Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Adájọ́ mọ̀ sí asọ̀rọ̀mọyẹ̀, tírú ẹni bẹ́ẹ̀ bá sọnù, ó yẹ ká wá rí. Adúpẹ́ o. Sunday Igboho ti lọ sínú igbó Old Ọ̀yọ́ National Park, ó ti bọ̀. Kí ni wọ́n bá bọ̀? Ǹjẹ́ a ti achieve aim wa nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ nípínlẹ̀ Ọ̀yọ́, lórí àwọn ọmọ tí wọ́n gbé lọ tó ti ń lo oko oṣù 2 báyìí? Ṣá ti achieve aim wa? Sẹ́rí ilé ń jó, aṣiwèrè ńlá kọ́tà. Wọ́n ní sẹ́ńtọ́ kànú ó lóun mọ̀ pé ibi tọ́rọ̀ padà kángun sínú. Mo ṣe fídíò méjì kan. Àkọ́kọ́, mo fi sọ àwọn point márùn ìgbésẹ̀ tí Sunday Igboho gbọ́dọ̀ tó láti gbé kó tó di pé make a move. Kì í ṣe pé ẹnìkankan ń discourage bàbá yìí pé kó má lọ, ṣùgbọ́n ẹ̀mí ẹ̀ àti ìgbésí ayé tiẹ̀ gangan ṣe pàtàkì sí wa, because ọ̀lẹ ló máa ń gbìjà lù. Bó tiẹ̀ pé tá a bá dúró sílẹ̀, àní rẹ́nì kankan tí ó yọ wá lọ́fìn wàhálà tá a kó sí yìí, torí pé ó bà mí lọ́kàn jẹ́ lásìkò yìí nígbà mo wá rí i pé ọ̀rọ̀ olóyè Ìbà Gani Adams àti ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti wá sọ di APC, PDP, Accord, APM. Kálukú tí wàá ní different fashion. Àwa ń jáde wá sórí social media, kálukú wá ń bully ẹni tí ò ṣe opponent ẹ̀, kálukú wá ń bully opponent. Àwọn tó jẹ́ ti Sunday Igboho, wọ́n ń dọ̀tí Ìbà Gani Adams. Àwọn tó jẹ́ ti Ìbà Gani Adams, wọ́n ń dọ̀tí olóyè Sunday Igboho. Mo nígbàgbọ́ pé tó bá yẹ pé ọmọ kan nínú wọn ló bá wà níbi tí àwọn ẹni yìí wà, go to 2 months now, àní mọ̀ sọ̀rọ̀ tó ń rùn lẹ́nu. Kì í ṣerú àsìkò yìí la máa máa argue lórí wàhálà wàhálà tẹ́ ń argue lé lórí lórí social media tí ò ní kí ṣòro ó tán, tí ò tán ṣòro ti mẹ́lẹ̀. Ẹ̀yin èé kì í, ah, subhanallah, ẹ já máa láròjinlẹ̀ pẹ̀lú gbogbo tá a bá ń ṣe. Ọ̀rọ̀ tiwa ó máa ọ̀tọ̀ ní túmọ̀ tó máa ń fún yín, torí ẹ̀ lèmi sọ pé àwọn tó gbọ́n jù mí lọ, tán ní làákàyè jù mí lọ ni mò ń bá sọ̀rọ̀, torí ẹ tó bá mọ ibi tọ́rọ̀ ó wò sí, ọ̀tá ọlọ́rọ̀ ni. I thank God, àwọn kan tó mi fẹ́ máa tó wu èmi kémi máa rí nípa olóyè Sunday Igboho, mo ti ń rí báyìí o, torí pé tẹni ń bẹ́gi lójú igi òrùwé. Nínú àwọn kan tèmi fẹ́ máa rí tí mo rẹ̀ mọ̀ pé wọ́n achieve lénìí lórí olóyè Sunday Igboho, bóyá fídíò mi ń dọ́dọ̀ wọn tàbí kò dọ́dọ̀ wọn, I don't know, but ọkàn mi sọ fún mi pé ó ń dọ́dọ̀ wọn. Irú bí olóyè Sunday Igboho ṣe dé yẹn, tí wọ́n jáde, tí wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ ṣókí, wọn jẹ́ kó pọ̀ jù. Alágbára ò gbọ́dọ̀ jẹ́ kí ẹ máa mọ̀rìn òun. Alágbára ò jẹ́ gbọ́dọ̀ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀, torí ẹ̀yin wèrè tẹ́ ń bẹ online náà ni tó ìpín ọ̀tọ̀ ní dáa. Olóyè Sunday Igboho tún ti sọ̀rọ̀ o, olóyè Sunday Igboho ti tún bully o, ó ti sọ̀rọ̀ sí kinní kan, ó ti ẹ̀ẹ́dẹ̀ ń fẹnu ba gbogbo ẹ̀jẹ̀ ayé yín, dẹ̀ ń bàjẹ́ lójú ayé yín, ẹ̀ẹ́dẹ̀ fura. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ṣé fẹ́ olóyè Sunday Igboho náà lẹ́ni? Ẹ nífẹ̀ẹ́ wọn, Ọlọ́run, ẹ nífẹ̀ẹ́ wọn. Kì í ṣe pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn lẹ́ni tó bá nífẹ̀ẹ́ yàn ṣe máa ń ṣe. Ẹni tó bá nífẹ̀ẹ́, wàá máa fọ̀rọ̀ protect ẹ̀ ni. Kì í ṣe pé wàá máa tú síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Nínú fídíò tí mo ṣe, mo ní nǹkan márùn kan bẹ̀ tó lè Sunday Igboho gbọ́dọ̀ kọ́kọ́ ṣe, kọ́lọ́n kókó yọ̀ǹda fún wọn pé tó bá ti ṣe, àṣeyọrí wọn máa rọrùn, torí pé àwọn people yìí, tí wọn bá ṣe nǹkan tó yẹ kán ṣe pẹ̀lú wọn, wọn ò máa gbégi dínà àṣeyọrí ni, torí wọn fẹ́ kó lóyè Sunday Igboho, wọn fẹ́ kó gba grace. Táwọn bá tiẹ̀ fẹ́, àwọn followers wọn ò fẹ́. So èèyàn máa ń húgi ọ̀tẹ̀ kó tó gbégi ìfẹ́ ni ló fi lè ṣèṣọ àlàáfíà.
Ní gbogbo tó bá fi fẹ́ ṣe ló máa wà successful. Mo ní àkọ́kọ́, káwọn àgbààgbà Ìbàdàn àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kán wá ìrẹ́pọ̀ tó gún mọ́rán láàrin olóyè Sunday Igboho àti ẹnjìnìà Abíọ́dún Ṣèyí Mákindé tó jẹ́ number one lọ́yọ̀ State. Ara wọn tí wọ́n takò wá o, wọ́n ní tí federal government bá ti pàṣẹ, kò sí ti ń jẹ́ state mọ́. Dìdìrín ní yín, kò lè yé yín. Ṣé wọ́n máa ń fọmọ àparò sábẹ́ kan gbé ka ni? Ṣé agbára state kò sí lọ́wọ́ Ṣèyí Mákindé? Àbí gbogbo ìrìn àjò tí olóyè Sunday Igboho fẹ́ lọ rìn, ṣé Àbújá ló ti lọ rìn? Kì í sọ̀yọ́ state ni? Ìgbà tí mo wá rí tó ń ṣe coffee, mo wá doubt kìíní yẹn pé, ah, ṣé torí olóyè ni? No, kò lè jẹ́ torí olóyè definitely. Mo wá rí fídíò kan tí fídíò yẹn sọ pé torí pé wọ́n fún olóyè, wọ́n fẹ́ fi fún olóyè ní support nínú ìrìn àjò yẹn ni, because ó máa ronú lọ́nà méjì tí nǹkan bá ṣẹlẹ̀, ó máa láti fún nǹkan ní second touch. Kí ni èròǹgbà Ẹnjìnìà Abíọ́dún Ṣèyí Mákindé? Lónà kìí ṣe gbogbo èròǹgbà ìjọba ló máa sọ jáde. Lẹ́yìn ìjọba tá à ń sọ yìí, ìjọba tó wà ń ta lé ní nípínlẹ̀ Ọ̀yọ́ tọ́lọ̀ ń yàn fún wa, bó ṣe dáadáa dáadáa tó, adákẹ́jà wà ní ọkọ̀ wọn. Ìjọba adákẹ́jà ni tó pé ó lè wòyàn báyìí, táyé rẹ̀ ó fi já láti 100% tí ó fi lóòkù 0%. Ọlọ́run fi yàn dá wọn. Ẹ̀kan lẹ́sìn fọ́ọ́mú níjó ní Tájímọ̀bí wá tẹ́ ń sọ̀rọ̀ tí ń fún yín lésì, gbogbo yín lẹ sọ lẹ́nu ẹ̀ bó kọ Ajímọ̀bí jẹ́ wípé odidi gọ́vnọ̀ kọ́mọ dá student lóhùn. Ẹ mọ̀ pé ní ọba ti sọ̀rọ̀, ti sọ tinú ẹ̀ jáde, ẹ ti mọ ibi tí ń lọ, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tàbí bẹ́ẹ̀ ṣe túbá tàbí bẹ́ẹ̀ ṣe ṣàtúnṣe tàbí ibi tẹ́ ti bàjá. Ṣùgbọ́n olúwa mi, ìgò mẹ́kún òye, ó jẹ́ kí kálukú máa sọ ohun tó wù ú, àwa máa ṣe bíi pé wọ́n gbọ́, bàbá dẹ̀ ń gbọ́. But àwọn nǹkan wà tó pé wọ́n mọ aspect tí wọ́n ti lè bá olóyè Ṣèyí, ẹnjìnìà Ṣèyí Mákindé Abíọ́dún sọ̀rọ̀ pé nǹkan báyìí ni ó yẹ kẹ́ ṣe, Your Excellency, ẹ jẹ́ ká rìn báyìí, ẹ jẹ́ ká rìn báyìí, ẹ jẹ́ ká rìn báyìí. Ká fọwọ́ wẹwọ́ báyìí lọ́wọ́ ṣe mọ́ mọ́ ojú àbùkù lẹ́fi wo, torí ẹ ti kí politics bọ́. Ẹ dẹ̀ mọ̀ pé politics ni gómìnà náà kí bọ́, torí pé kò sájọṣepọ̀ tó gún mọ́rán láàrin President Tinubu àti gómìnà wa lọ́yọ̀ State látàrí ètò òṣèlú. But ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ̀rọ̀ báyìí. Ẹni tí ó mọ̀ bọ̀ yóò ṣe bí ọ̀bọ̀. So tó bá yẹ pé mi ìmẹ́ tó burú jù, tó bá yẹ pé ẹ kí lórúkọ bàbá tí mo ń sọ̀rọ̀ jù yìí, Fáyọ̀ṣe, àbí kí ló kọ fìràwọ̀ náà tí wọ́n yàn ti wà lọ́yọ̀ State ní ọ̀dọ̀ gómìnà wa yìí? Ẹ bá dákọ rẹ̀ yín tẹ́ mọ̀ wọ́n, àwọn tí wọ́n mọ̀ pé àwọn fẹ́ rí àwọn sáfẹ́ kojú bọ̀ Ọ̀yọ́ State báyìí, àwọn tí wọ́n ṣe PDP, tí wọ́n tún PDP palẹ̀, ẹ báyìí ti mọ̀ wọ́n báwọn. Tó bá yẹ pé kí gómìnà bá, kí gómìnà wa kan bá wọn ṣọ̀rẹ́ lásìkò yìí, tó bá yẹ pé ní àwọn ọmọ tó wà ní àkàtà àwọn ajínigbé ò fi jáde, wàhálà ó yẹ kán surrender fún wọn, because tínú àwọn kan ò bá dùn, àwọn tẹ̀ ń ṣèjọba lé lórí tẹ́yìn dẹ̀ ń lé 2027, wọn ò ní finú ṣàdúrà fún gbogbo àwọn tó bá fẹ́ lè kí kálukú náà tiẹ̀ mọ́ fi rúra rẹ̀ wò. So kò sí ìgbésẹ̀ tẹ́ ẹ lè máa gbé lábẹ́nú bó ṣe wulẹ̀ kó dáa tó tàbí kó le tó. 2 plus 2 answer gangan ní kókó. Kánú ń gbá bọ́ọ̀lù, Messi ń gègé, score láyé fẹ́ gbọ́, ta ló win? Àní káwọn ọmọ yẹn jáde la fẹ́ rí dẹ́nsà mọ condition tí wọ́n wà dóònà. Ní ìwòye mi, tẹ́ bá ní pé lọ́rọ̀ òpònú, èyí ò ti mọ̀ pé frustration ti bá àwọn people yìí náà, torí pé báwọn náà ṣe ń yọ bàlàbàlà, tó ń ṣe fídíò, tó ń ṣe gbá, tó ń ṣàwò, wọn ò rí ṣe mọ́. Ṣùgbọ́n àwa máa rò wípé àwọn ọmọ tó wà ní ìkí àwọn, frustration ó ti máa bá wọn náà báyìí, frustration yẹn ti máa lágbára ju ti tẹ́lẹ̀ lọ. So gbogbo ẹni tó bá já bí amọ tí kì í ṣàbí àgbà, kì í ṣe Gani ju Sunday Igboho lọ, Sunday Igboho ju Gani Adams lọ, ẹ̀yin ọmọ ṣẹ́ Igboho ẹ̀ ń ṣe kinní kan, ẹ̀yin ọmọ ṣẹ́ Gani Adams ẹ̀yin lẹ̀ ń ṣàṣì. Ọmọ dùn mí fúnra Yorùbá o, ọmọ dùn mí fúnra Yorùbá o, because mi rò pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ kó máa fa argument lásìkò yìí. Nínú pè lákèésí mo tó pe olóyè Sunday Igboho sí, àwọn ọdẹ kọ́ ni mò ń pè lákèésí, bí kò sáwọn àgbààgbà alẹ̀ Yorùbá, àwọn lọ́balọ́ba, pé òkè kò sí bó ṣe lè le tó.
Ọlọ́pàá tí ń lé ajá, oúnjẹ owó ẹ̀ nítorí security jọ ni wọ́n. Kí ló fà á? Kí ni wàhálà tó lè wà láàrin tírélà Dangote àti Micra? Ṣé wọn ó gbèrò ara wọn? Kò sí kankan bẹ́ẹ̀. Wọn lè fi hàn jẹ́ lè mọ́mì kò tó máa dùn sẹ́ríkì. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀hẹ́, ẹ̀yìn ti dúró mbẹ̀. Olóyè Sunday Igboho, ajagunta ni wọ́n. Kí ló burú nu kẹjọ fọwọ́sowọ́pọ̀? Kò sí nǹkan kan tẹ́ fẹ́ gbà nù kẹ́ máa bínú ara yìí. Kò sí nǹkan kan tẹ́ fẹ́ gbà nínú káwọn ọmọ ẹ̀yìn Gani Adams ká máa bínú Sunday Igboho. Kò sí nǹkan kan táwọn ọmọ Sunday Igboho fẹ́ gbà nínú káwọn ọmọ Sunday Igboho máa bínú ọmọ Gani Adams. Kí ló dé? Pàápàá jùlọ olóyè Ìbà Gani Adams, àwọn ni wọ́n ní láti ṣe sùúrù tó pọ̀, because ayé ọmọ fojú wò wọ́n pé ńgbà tí bàbá Fáṣẹ̀hùn náà, bí wàhálà ṣe pọ̀ nìyẹn. Sorry to say that, bàbá, bí làákàyè tèmi ṣe gbé mọ, ọmọ ìkéré ni mí, but àwọn tí mo bá sọ̀rọ̀, wọ́n ní làákàyè jù mí lọ. Mo mọ̀ pé yìí kan wà tẹ́ ẹ lè ṣàtúnṣe sílẹ̀ Yorùbá, tẹ́ ẹ lè tún gbogbo ọbẹ̀ yẹn ṣe. Kí nìkan tó wà ńbẹ̀ gangan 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 gangan? Because táwọn people yìí bá fọwọ́sowọ́pọ̀, àìmọye ẹni tán níbẹ̀. Oore ọ̀fẹ́ dẹ̀ lẹ́yìn méjèèjì ni o. Ọlọ́run ọba ṣẹ̀dá ayé ń gbọ́, oore ọ̀fẹ́ lẹ ní. Àìmọye ẹni tó lágbára ju Sunday Igboho lọ, àìmọye ẹni tó lóògùn ju Gani Adams lọ, bọ̀tọ̀ lọ wọ́n ṣe ní jẹ́jẹ́ lẹ́gùn àgbájọ, because tójò bá ń rọ̀, ìrì kìí ṣẹ̀. Kálukú pẹ̀lú àkókò ẹ̀ ni. But àwọn nǹkan tẹ́ ẹ bá ṣe láṣeyọrí, tó bá yẹ pé àjọṣepọ̀ tó dán mọ́rán wà, ẹnìkan ò ní máa gbé lókè kẹ́nìkan máa lọ gégi ẹ̀, because kò sí nǹkan kan pẹ̀lú ibi tí olóyè Sunday Igboho lọ yẹn tí wọ́n fi achieve aim wọn. Ẹ jẹ́ kí n sòdodo ọ̀rọ̀ fún yín, ọlọ́wọ́ kan àdánù yìí pé àwọn Ìbà Gani Adams, ẹ gbọ́ mi yé dáadáa o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà tó yẹ pé tẹ́ ẹ̀ bá ṣàtúnṣe láàrin wọn, ó máa difficult fọ́pọ̀lọpọ̀ láti ṣàṣeyọrí o. Wàláì, ọ̀rọ̀ mi kàn máa ń jọ bí ọ̀rọ̀ òpònú lójú yín ni, ṣùgbọ́n àwọn onílàákàyè ló máa ń wù mí. Ìfẹ́ sẹ́rí fídíò mi kò pọn dandan kí n ní 100,000 views, kò pọn dandan kí n ní 200,000 views. Tó bá yẹ pé èèyàn 100 péré ló ní làákàyè jù mí lọ tó lè wò ó, tó lè drop comment pé àá, ọmọ ìfẹ́ jájú ọ̀nà bọ̀ kò jábẹ̀ tán, ó ṣe fi eléyìí kún lóòótọ́ ni, eléyìí rí bó ṣe sọ, eléyìí ò rí bó ṣe sọ, á sọ pẹ̀lú ọpọlọ. Ṣùgbọ́n gbàtàn wèrè bá máa dé ìgbà yìí sí, bàbá bàbá wọn náà máa sọ̀rọ̀ sí nígbà tí wọ́n ní làákàyè. Dẹ́ni èmi ò ní fashion, mi ò lọ́rẹ̀ẹ́, mi ò lọ́tà. So tèmi ni wípé àní pé ká achieve nǹkan tá a fẹ́, kí Yorùbá dẹ̀ wà lọ́kàn. Tá bá ti yọ owó èyí kúrò mẹ́, gbogbo èyí kúrò rubbish ni. Mi ì dẹ̀ ṣe fídíò torí pé kí n lè jẹun, àánú Ọlọ́run ni mò ń jẹ. Lẹ́ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹ ṣàtúnṣe láàrin wọn pẹ̀lú lóyè Sunday Igboho, kẹ́nìkan máa mọ́ gbé lókè, kẹ́nìkan máa mọ́ gbé jùlẹ̀. Táǹgbà tá à ń fa wàhálà lọ́wọ́ pé olóyè àbí ó ṣe ṣàṣeyọrí, bí ó ṣe gbá, bí ó ṣe ṣàwó, ibi làwọn kan tó ní ń gbalẹ̀ àwọn. Ṣé mi sọ ni wípé Yorùbá wọ́n gbọ́dọ̀ kọ́sàn pẹ̀lú ẹnu wọn? Ṣé Yorùbá ready láti yìnyín ni? Tó yẹ pé tẹ bá fẹ́ sọ́wọ́, tẹ fẹ́ sọ́wọ́, tẹ fẹ́ yìn ẹ̀yìn ní délùú sẹ́yìn, ẹni tí ò ní yin ni ò ní yin ni. Ṣé wọ́n ti tán láti yìnyín ni? Mo tẹ́ ẹ̀ ní wẹ̀yìn wò lórí kò tẹ̀ ń ṣe lọ. Gbogbo àwọn aláṣẹ tí wọ́n lè da iyẹ̀pẹ̀ sí gàárì, àwọn mẹ́yà àwọn èèyàn tó ń bully Gani Adams ibà pé sọ́jáde ni, sọ́sẹ̀gbá ni, sọ́sàwo ni, torí mọ̀ tí mo tán gbé gọ́ọ̀mẹ̀ntì. But àwọn easy buy ti dá wàhálà lẹ̀. Àtẹni tó gba easy buy náà tó pé jọ́kẹta ni wọ́n ń pa fóònù ẹ̀ fún, tí wọ́n sì máa wá 1,500 tí ó fi sí. Tó bá ti láǹfààní tí wọ́n bá sí báyìí, tó dàjà rí data 1 gig, òun náà gbé fídíò ni. Ẹ̀kẹ́ sọlẹ̀ Gani Adams sọlẹ̀ jáde síta ni, Sunday Igboho ń fẹnu géètì, ń ṣe fíìmù ni, ń ṣe tíátà ni. Ìwọ náà kàn ti ẹ̀ rọra kàn lọ láti ok. Àwọn wèrè tán líkì mọ́lẹ̀ yìí, omi ń gbé kó nu wọn, omi abroad ló wà. Èyí ọ̀pọ̀lọpọ̀ tó wá sẹ́kọ̀ọ́, ẹ̀yin ẹ sọ fún pé kó wá Ìbàdàn lásán, yóò lóun lè wọ mọ́tò dé Ìbàdàn torí bandit tọ́kílẹ̀sì pé ẹnìkan tiẹ̀ wá wọ̀bẹ̀ lọ pẹ̀lú àwọn kan. Àwa ní í ṣe fíìmù ni Yorùbá. Kí ló tẹ ya abo alára abo orí jẹ abo orí sùn ní í ṣe? Ẹni ọlẹ fìlà májànàkú, Ọlọ́run ni òfin lẹ́ran pa, ó gbìyànjú nú ayé.
So ẹ mọ̀ rẹ nìkan bí ọ̀tá, ẹ mọ̀ rẹ nìkan bí ọ̀rẹ́. Bọ̀tẹ́lẹ̀ mo kàn wá fi appreciate olóyè Sunday Igboho ni. Ẹ lè tó pè mí lẹ́lẹ́nu mẹ́fà, wàhálà àti yín nígbà tí sẹ́yìn mo bá sọ̀rọ̀, torí expectation ti yín ni pé bẹ́yìn ṣe ń ronú iná gbogbo ẹ̀ gbọ́dọ̀ máa ronú tẹ̀lé yín. Níta gbọ́dọ̀ máa sọ ìtẹ́yìn fẹ́ lọ́kàn ti yín ni, ní tó fẹ́ fọ́ yín, ní tó fẹ́ fọ́ side yín nìkan. Àwa ò ní side, àwa ò ní side kankan tiwa, àwa kàn láyé lọ ni. Gbogbo ẹni tó bá ti lè rescue ilẹ̀ Yorùbá, èèyàn tiwa ni. Gbogbo ẹni tó bá ti lè wá ṣọ̀kan Yorùbá, èèyàn tiwa ni. Gbogbo ẹni tó bá ti tí ò bẹnu àtẹ́lulẹ̀ Yorùbá, tí ò fa Yorùbá sẹ́yìn, èèyàn tiwa ni. Àwa máa praise ẹ̀. So gbogbo ẹ̀yin aṣíwájú náà wàá rí i, gbogbo yín náà lẹ́ ń rí fídíò wa. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ Ìbà Gani Adams, ẹ jẹ́ kó dọ́dọ̀ olóyè Sunday Igboho, ẹ jẹ́ kó dọ́dọ̀ bàbá wa ẹ Aláàfin Ọ̀yọ́, ẹ jẹ́ kó dọ́dọ̀ Ẹnjìnìá Ṣèyí Mákindé, ẹ jẹ́ kó dọ́dọ̀ Olúgbọ́n, kó dọ́dọ̀ Àrẹ̀sà, ẹ jẹ́ kó dọ́dọ̀ Ṣọ̀ún nílẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ kó dọ́dọ̀ bàbá wa Ládọjà. Ẹ pera yín. Kí lẹ fẹ́ gbàǹdì ọ̀tẹ̀? Kí lẹ fẹ́ gbàǹdì èmi jọ èmi ò jọ? Ẹ̀yin lẹ bí wa, bàbá wa lẹ jẹ́, bàbá olóṣèlú, bàbá ọba, bàbá ọba, bàbá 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 àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, ilẹ̀ yẹn ọba aládé jẹ́. Ẹ pera yín, ẹ wúgi ọ̀tẹ̀ kẹ́ ẹ pingi ìfẹ́. Ìlú mi lọ̀gá, ìlú mi lolórí, èmi lálága lọ́balọ́ba, èmi ni mo control ilẹ̀ Yorùbá, èmi ni mo control gbogbo àgbáyé, èmi ni chief security ayé náà lọ́mọ o. Gbogbo àṣẹ tí gbogbo yín ń pa ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ àṣẹ ẹlòmíì ní ìsìn kò kọjá nu palace ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àṣẹ ẹlòmíì kò kọjá local government ẹ̀. A mọ̀ pé púpọ̀ níjọba dá sílẹ̀, torí ìjọba tó lọ fọba 12 jẹ ní local government ẹyọ kan. Àwa àmàládé mọ́, àmọ́ ọba tí ọmọ gbàdọ̀bálẹ̀ ọba mọ́ báyìí. Ọba mélòó ló kù tí ń gbàdọ̀bálẹ̀ ọba? À ń yẹpẹrẹ àṣà wa, à ń yẹpẹrẹ Yorùbá. Láàrin ọdún 4 8 tá a fẹ́ lò pọ̀, ọ̀nà wo la wá fẹ́ gbà tá a fẹ́ fi ṣàtìlẹ́yìn fúnra wa? Ṣégi kan máa ń dágbó ṣe sá? Àwa ń fọwọ́ mú, àwa ń yẹ̀, àwa ń mú, àwa ń kájọ́. Kálukú wá sọ rẹ̀ di content creator lórí case àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n wà níbi tí wọ́n wà. Àwa fi ń gbá mi dè, àwọn míì tí ẹ fi ń ṣe skit ibi táyé ẹlòmíì tadé. Olóyè Ìbà Gani Adams, Ọlọ́run ti gbé yín ga. Ọjọ́ orí kọ́, ipò tọ́lọ́run gbé yín sí, àǹfààní tẹ́ ẹ ní, maturity tí ó tó kẹ́ ẹ ṣàwọn nǹkan kan láti fi ṣe supremacy nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ need láti ṣorogún pẹ̀lú alágbára kankan, ẹ ní láti ṣorogún. Àwọn ibì kọ̀ọ̀kan bẹ tó pé ẹ bá ò tẹ́ fi kọjá lọ bàbá, tẹ́yìn náà fi jàjà ṣẹ́gun lórí nǹkan tẹ́ ẹ dáwọ́lé. Tó bá yẹ pé ẹ̀yin náà lẹ̀ ń jáde lọ kí tẹ́ lọ tí àwọn ọmọ yín kan ní Òkè Ògùn side ẹni ẹnu tó bá yẹ kẹ́ láwọn ọmọ Gani Adams jáde bẹ́ẹ̀ jáde náà ṣaago yìí ni ẹ kò ń ṣe fídíò la fẹ́ wò, àwo fídíò mọ́. Wàláhì tàláhì súnmọ́ bíláhì, mo fi jọ́ kan tí ń bọ̀ lọ́wọ́ bá pàdé búra sí. Èmi kì í ṣàǹgẹ́lì o, mi dẹ̀ kì í woṣẹ́, ṣùgbọ́n ẹ̀mí mi sọ fún mi, ẹ̀mí mi sọ fún mi, Ọlọ́run ní jẹ́ kán fún ọmọ yẹn ṣètùtù kílẹ̀ Yorùbá ó lè dá. Ẹ̀mí mi sọ fún mi wípé tí ìrẹ́pọ̀ bá wà láàrin ìkángun mẹ́rẹ̀ẹ̀rin yẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wàláhì kò lè tó jọ́ kẹta tí ìrẹ́pọ̀ yẹn bá wà táwọn ọmọ yẹn á fi jáde níbi tí wọ́n wà, torí pé àwọn kan ń dè, àwọn kan ń tú.
Gani Adams, Gani Adams, Gani Adams, ẹ̀mí ló mo pè ọ́. O jí ní àbò sùn, ilé ló wà ní àbókò. Ah, Gani Adams, ó dójú ti gbogbo ìran Yorùbá pátá. Kì í sì wọ́n la fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní àfi ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ò wá lè gbádìyẹ. Gani Adams, àfi ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ogun wá dé sílẹ̀ Yorùbá, àwọn kidnapper dé, bandit dé, wọ́n ń pa wá lọ́mọ, wọ́n ń kó wa léèyàn, àwọn Fúlàní fogun jà wá, ó wá sápamọ́ ààrẹ ọ. Gani Adams, ibo ló wà?
Mo ti fi ohùn ránṣẹ́ sí ọ bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin, mi ìgbọ́ kó sọ̀rọ̀ jáde. Gbogbo ọmọ Yorùbá pátá ló rán mi sí ọ lákòókò yìí o. Ìwọ Gani Adams, ibikíbi tó bá wà fẹ́ rí ọ kó jáde, jẹ́ ká mọ kókó ẹ. Ìwọ lọ sápamọ́, ó sì tẹ́rí gbóyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ah, ìwọ gbọ́nù tàn rí ni pé Ààrẹ Ọ̀nà Kakanfò kan kú sílé? Ààrẹ Ọ̀nà Kakanfò kan kì í kú sílé, ojú ogun l'Ààrẹ Ọ̀nà Kakanfò kú sí. Ìgbà tó tẹ́wọ́ gborí Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn pàtàkì fún ọ. Ah, Gani Adams, ọ̀dàlẹ̀ ni ọ́, o kì í sọmọ ọkọ. Gani Adams, ọ̀dàlẹ̀ ni, ọmọ àlè ni ọ́, o kì í sọmọ ọkọ Yorùbá. Torí mi ti lọ káàkiri gbogbo, ṣé bí Àkókò lóló ti wá, olówó wá láti Àrígidì Àkókò, wọ́n sì fọ́ sílẹ̀, wọ́n fi ọjọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Èmi sì ti lọ káàkiri gbogbo ilé Àkókò pátá. Mo dé Ìkàrẹ́ Àkókò, mo dé Ọ̀kà Àkókò, mo dé Ìrùn Àkókò, mo dé Súpárì, mo dé Ẹ̀mẹ̀jì Àkókò, mo dé Àrígidì tó ti wá. Mo ti lọ bá àwọn ìyá wa, àwọn bàbá wa ń bẹ̀. Ọmọ tẹ́ ẹ fà sílẹ̀ fún Ààrẹ Ọ̀nà Kakanfò yóò ń dójú tìran Yorùbá, ṣe ló ń sápamọ́ àgbúrò ẹ̀ ńgbà tó gún dé. Àwọn bàbá sì sọ fún pé òkè ń sọmọ àwọn, wọn lọ máa lè ní ọ Gani Adams. Gani Adams, wọn lọ òkè ń sọmọ Àkókò, wọn lọ mọ Nupe ní ọpẹ, Nupe ló ti wá. Wọn ní Nupe, Niger State ló ti wá. Wọn ló kó oṣù ní bàbá àtìyẹ wá dá lákòókò, lágígídí Àkókò. Wọn ló kó oṣù lẹ wá dá ibẹ̀, wọ́n sì bí wọ́n sí. Ló fi wá ń claim kọ́ mọ Àkókò ni ọ́, ló fi wá tẹ́rí gba orí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ńlẹ̀ Yorùbá. Ó mọ̀ túmọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ni aṣíwájú ogun lẹ̀ Yorùbá l'Ààrẹ Ọ̀nà Kakanfò. Olóṣíwájú ogun náà ni ó sì kẹ́yìn ogun. Ogun wa dé, ìwọ wá sápamọ́, ààrẹ ọ. Gbogbo agbára lẹ̀ Yorùbá àkọlé ọ lọ́wọ́ gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbérí Ààrẹ Ọ̀nà Kakanfò wà lọ́wọ́ ẹ, àpò 24 ló wà lára ẹ. Agbára ni gbogbo ẹ. Àpò wà lọ́wọ́ ẹ, ọfà wà lọ́wọ́ ẹ, ìwòpé wà lọ́wọ́ ẹ. Agbé àdó òjì lé ọ lọ́wọ́, a sì gbé àdó òjò lé ọ lọ́wọ́. Àdó táwọn bàbá tí Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́kọ́ lò tó fi jagun lẹ̀ Yorùbá nìyẹn. Àdó òjì àtàdó òjò ọwọ́ ẹ ló wà. Ó wá kó gbogbo agbára yòókù pamọ́, ó sá pamọ́ nígbà tó gun dé, ó yọjú ààrẹ ọ. Tó o bá ti mọ̀ pé ò tó ṣe, Gani Adams, tó o bá ti mọ̀ pé ò tó ṣe, tètè kó sílẹ̀ fọmọ tó tó ṣe. Àti rí ẹni tó tó ṣe báyìí, àti rí ọ̀kan lọ́mọ, àti rí akọ ọmọ akíkanjú ọmọ ńlẹ̀ Yorùbá tó tó Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe, tó tó gun jà. Síbú wọn náà ti ríran wò, ìwọ Gani Adams, síbú ti ríran wò. Tó bá ti mọ̀ pé ò tó ṣe, gbogbo agbára tá a kó lé ọ lọ́wọ́ ńlẹ̀ Yorùbá pátá, tètè kó sílẹ̀, kó kó lẹ́ni tó tó ṣe lọ́wọ́, kó kó lé ọ̀kan lọ́mọ lọ́wọ́, kó kó lé akọni lọ́wọ́, kó jẹ́ kó rí lò pẹ̀lú àwọn ẹmẹ̀wà ẹ̀. Fún di èyí, Gani Adams, mò ń bẹ́ẹ̀ sọ òdodo, mò ń bẹ́ẹ̀ sọ, gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ mi tí ọ lákòókò yìí o, kó láti ibikíbi tó bá wà kó gbọ́. Ọ̀dàlẹ̀ ni ọ́ o, Gani Adams, ìkà ni ọ́, ọ̀tá Yorùbá ni ọ́, ọ̀dàlẹ̀ Yorùbá ni ọ́, ọ̀dàlẹ̀ ọmọ ni ọ́, ìkà ni ọ́, ọ̀tá Yorùbá ni ọ́.
Ẹ̀yin olólùfẹ́ wa, kí ni ẹ rí sí ọ̀rọ̀ tí babaláwo yìí sọ nípa Ààrẹ Ọ̀nà Kakanfò? Babaláwo yìí sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò wípé wọn kì í kú sílé, ojú ogun ni wọ́n máa ń kú sí, wípé bàbá wa Gani Adams ń sá káàkiri látara pé kò fẹ́ kú sí ojú ogun. Ẹ jọ̀ọ́, ta ni yóò gbọ́jọ́ ikú rẹ̀ tí ò ní fẹ́ yẹ rí? Ta ni wọ́n pè pé wá gbọ́jọ́ ikú rẹ̀ tí ó sì wọnú mọ́tò láti lọ gbọ́jọ́ ikú rẹ̀? Ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ yìí yẹ̀ wò.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.